Awuyewuye nípa ọ̀rọ̀ àwọn ọmọléèwé Ọ̀yọ́ tí wọ́n gba ìtúsílẹ̀, ọ̀rọ̀ ṣùnnùkùn lọ̀rọ̀ yìí o.
Aláròye máa wí o.
Ọkùnrin kan sọ̀rọ̀ kan lórí ẹ̀rọ ayélujára lọ́dún díẹ̀ sẹ́yìn. Ọ̀rọ̀ tó ká a lára ló sọ ọ́, àmọ́ àkànlò èdè tàbí ká kúkú sọ pé èdè tí Yorùbá máa ń pè ní èdè ẹnà ló fi sọ ọ́. Nígbà tó wo ṣàkun ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, bí Nàìjíríà ṣe rí àti bí àwọn èèyàn rẹ̀ ṣe ń ronú, títí kan bí ìjọba àti ìṣàkóso ní Nàìjíríà ṣe ń lọ, ó ní tí èèyàn kan bá fi lè ṣàlàyé ohun tó ń jẹ́ Nàìjíríà fún ẹ tó sì yé ẹ, á jẹ́ wípé onítọ̀hún kò ṣàlàyé dáadáa fún ẹ tó nìyẹn. Ọ̀rọ̀ ṣùnùkùn gbáà lọ̀rọ̀ ọ̀hún, nítorí ṣebí nǹkan tí wọ́n bá ṣàlàyé fún èèyàn dáadáa ló máa ń yé èèyàn. Àmọ́ bí ọkùnrin yìí ṣe wí, ó ní ọ̀rọ̀ ìlú ńlá tí wọ́n ń pè ní Nàìjíríà yìí yàtọ̀ o. Bí wọ́n bá ṣe ń ṣàlàyé ẹ̀ dáadáa pẹ̀lú èròǹgbà pé kí ọ̀rọ̀ náà lè yé èèyàn tó, bẹ́ẹ̀ ni ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti irú orílẹ̀-èdè tí Nàìjíríà jẹ́ yóò fi túbọ̀ máa rú èèyàn lójú sí i tó. Bí àlàyé ẹ̀ ṣe ń pọ̀ tó ni àlàyé náà yóò máa jẹ́ àdìtú tó. Ọ̀rọ̀ àgbọ́míkanlẹ̀ tọkùnrin yìí sọ ló wọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ 46 táwọn jàǹdùkú agbébọn jí gbé nínú oṣù karùn-ún ọdún yìí níjọba ìbílẹ̀ Oríire nítòsí Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ọjọ́ 66 tí wọ́n ti fi wà nígbèkùn àti àfonífojì òjijì ikú bí ọ̀rọ̀ Sáàmù nínú Bíbélì, àgbáríjọpọ̀ àwọn sọ́jà pẹ̀lú àjọṣe àwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ aláàbò ìbílẹ̀ ti gba àwọn ọmọ náà kúrò nínú akóló àwọn ajínigbé lọ́jọ́ Etí Fúráìdè ọjọ́ 10 oṣù keje yìí. Nígbà tó sì di ọjọ́ Ajé Monde ọjọ́ 13 oṣù keje, àwọn ológun lọ kó àwọn àbọ̀dé igbó ajínigbé náà kalẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Ọ̀gá sọ́jà Major General Chinedu Nnabuife tó ṣíwájú ikọ̀ àwọn ológun tó jagun àjàyè nínú igbó kìjikìji Old Ọ̀yọ́ National Park ọ̀hún ló fa àwọn ògo-wẹrẹ akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ yìí lé Mákindé lọ́wọ́, táwọn òbí àti mọ̀lẹ́bí àwọn ọmọ náà sì ń fojú sọ́nà láti kí àwọn ẹni orí kó yọ yìí káàbọ̀ láìpẹ́. Gbogbo ọ̀rọ̀ yìí dùn o, ó sì tó nǹkan ọ̀dùnnú lóòótọ́, torí béèyàn bá sọ owó nù tó sì padà rí i lẹ́yìn ọ̀pọ̀ akitiyan, ìdùnnú ló sábà máa ń gba ọkàn onítọ̀hún. Ká má wàá ṣẹ̀ṣẹ̀ sọ odidi ọmọ tó jẹ́ ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, odidi baálé ilé tàbí ìyàwó lọ́ọ̀dẹ ọkọ tí wọ́n jí gbé tí wọ́n sì rí gbà padà. Èyí ni ijó àti ayọ̀ ṣe gba ọkàn gbogbo ìlú àti ìjọba pàápàá láti ọjọ́ Fúráìdè tó lọ yìí. Ohun téèyàn ìbá sì retí ni pé kí ìdùnnú náà wà bẹ́ẹ̀ títí ayérayé, nítorí ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu. Àìmọye ìjínigbé bẹ́ẹ̀ ló ti di àlọ́ lámilámi làárí, ẹnìkan kì í rábọ̀ ẹ̀. Ó ṣetán nínú ìṣẹ̀lẹ̀ ti Ọ̀yọ́ tá à ń sọ yìí náà, ẹ̀wọ̀n kì í já kó pé mọ́ ni. Àwọn kọ̀ọ̀kan lọ tí wọn ò padà wálé mọ́, kódà tí mọ̀lẹ́bí wọn kò tí ì rí òkú wọn gbà débi ààyè wọn. Èyí ló fi jẹ́ pé ìyàlẹ́nu àti àdìtú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Nàìjíríà tá a sọ níbẹ̀rẹ̀ ìròyìn yìí ni ọ̀rọ̀ tó ń lọ nígboro ìlú lójúmọ́ tó mọ́ lọ́jọ́ tòní nípa ìṣẹ̀lẹ̀ àwọn ọmọléèwé Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Yàwọ́ta àtàwọn olùkọ́ wọn yìí. Bọ́rọ̀ náà ṣe ta kókó tó bẹ́ẹ̀ ló ṣe ń jà rànyìn tó lórí rédíò, lórí tẹlifíṣàn, àgàgà lórí ẹ̀rọ ayélujára tó yẹ ká máa pè ní ẹ̀rọ abọ́lọ́rọ̀fẹ́ lójú. Ọ̀kan òjọ̀kan ìbéèrè àti àkàwé pẹ̀lú àpẹẹrẹ ló sì ń ṣẹlẹ̀. Látọjọ́ tí wọ́n sì ti gba àwọn ọmọléèwé náà jáde ló ti bẹ̀rẹ̀ bí eré bí àwàdà. Ohun àkọ́kọ́ ni pé ọ̀pọ̀ èèyàn ló ń ṣiyèméjì nípa ibi tí àwọn tí wọ́n jí gbé náà wà gan-an lẹ́yìn tí wọ́n ti jí wọn gbé. Wọ́n sì ń wòye ipò tí wọ́n wà níbi yòówù tí wọ́n jí wọn gbé pamọ́ sí. Lórí ẹ̀rọ ayélujára, àkíyèsí táwọn kan ṣe ni pé họ́wù, bó bá jẹ́ inú igbó kìjikìji tí òjò àti òòrùn ń rọ̀ lé àwọn èèyàn yìí lórí fún odindi oṣù 2 dín ọ̀sẹ̀ kan, tàbí tí wọn kò tí ì rí oúnjẹ eré jẹ débi tí wọn yóò jẹun náà kánú, inú igbó tó jẹ́ orí koríko ni wọ́n ń sùn lọ́rọ̀lọ́rọ̀ sí, tí wọ́n sì ń rìn ìrìn àrìnwọ́dìí láti ibì kan sí òmíì.
Wọ́n ní ojú àwọn akẹ́kọ̀ọ́ táwọn ń wò yìí kò jọ ti ẹni tó la irú làásìgbò bẹ́ẹ̀ kọjá kẹ̀. Kódà àwọn alásọjáàmù míín sọ pé àwọn táwọn wà láàrin ìlú tí wọn ò jí àwọn gbé, ojú àwọn kò wálẹ̀, kò sì dùn ún wò bíi tàwọn ọmọ táwọn ń wò yìí. Ẹlòmíín béèrè pé ṣé ilé wà nínú igbó náà tí wọ́n jí wọn gbé sí ni, àbí wọ́n ti kọ́kọ́ kó wọn tọ́jú síbòmíì tí wọ́n sì dá wọn padà nígbà tí àsìkò ìtúsílẹ̀ tó ni? Wọ́n láwọn kò rí ẹni tí nǹkan há lára tàbí lójú, àwọn kò sì rí ẹni tí ẹ̀gún gún lẹ́sẹ̀ tàbí tí kòkòrò ta nínú wọn. Àwọn míín tiẹ̀ béèrè pé ṣé nọ́ọ̀sì àti dókítà wà lọ́dọ̀ wọn fún oṣù 2 ọ̀hún tí wọ́n fi tọ́jú àwọn tó ṣeé ṣe kó ṣàìsàn, pàápàá àwọn ọmọdé kéékèèké tí òmíì kò sun ọ̀dẹ̀dẹ̀ rí débi tí yóò sun inú igbó fún ọjọ́ gbọọrọ ni. Ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ ṣùnùkùn ni. Ìbéèrè àwọn míín orí bí wọ́n ṣe rí àwọn ọmọ náà gbà jáde ló dálé. Wọ́n ń béèrè lọ́wọ́ àwọn ológun pé ṣé àwọn ajínigbé yìí dìídì fa àwọn ọmọ àti tíṣà náà kalẹ̀ ni tí wọ́n yọ̀ǹda wọn ni, àbí ojúbọ̀rọ̀ kọ́ là fi gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni ọ̀rọ̀ wọn ni? Wọ́n ní lóòótọ́ làwọn gbọ́ tí iléeṣẹ́ ààrẹ sì sọ pé àwọn ológun yìnbọn pa ajínigbé mẹ́sàn-án lójú ìjà tí wọ́n sì rí àwọn mẹ́jọ mú. Àmọ́ wọ́n létí làwọn fi gbọ́, kò sẹ́ni tó rí òkú àwọn tí wọ́n pa. Bí wọn kò bá sì tilẹ̀ rí òkú, kí ló dé táwọn kò rí ojú àwọn mẹ́jọ tí wọ́n láwọn rí mú pẹ̀lú àwọn nǹkan ìjà wọn gbogbo? Kódà àwọn míín béèrè pé ó yẹ kí wọ́n jẹ́ káwọn rí ibi tí wọ́n ti gba àwọn ènìyàn náà jáde bó ṣe rí, gbogbo nǹkan èlò tó wà níbẹ̀, abọ́ tí wọ́n fi ń jẹun, omi tí wọ́n ń mu, ibi tí wọ́n ń kó nǹkan sí. Bó bá sì jẹ́ lóòótọ́ ni wọ́n ń rìn kiri inú igbó tí wọ́n ń rìn fún bíi wákàtí 3 4 lóru, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbé oúnjẹ àti omi dání káàkiri ni? Lórí ètò tẹlifíṣàn TVC kan, Morayo Show, lálẹ́ ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí, ọ̀dọ́mọbìnrin kan Chioma sọ pé lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé lọ́yọ̀ọ́ yìí, mi ò ṣèdájọ́ o, kì í dẹ̀ ṣe àríwísí, àmọ́ ní tèmi o, ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí kò tí ì yé mi dáadáa, nítorí lójijì la kàn rí fọ́tò tí wọ́n sọ pé wọ́n ti tú wọn sílẹ̀. Nígbà tí wọ́n jí wọn gbé, aṣọ iléèwé nìkan ló wà lọ́rùn wọn, àmọ́ fọ́tò ìtúsílẹ̀ wọn bí wọ́n ṣe ń kó wọn jáde nínú igbó kì í ṣe aṣọ iléèwé mọ́, àti pé a kàn ṣáà rí i pé gbogbo wọn ń jẹ bisikíìtì ni, wọ́n sì ń rẹ́rìn-ín, ayọ̀ hàn lójú wọn. Àwọn tí wọ́n jí gbé lẹ́kìtì, a rí bí wọ́n ṣe rí nígbà tí wọ́n tú wọn sílẹ̀, àmọ́ àwọn eléyìí tí Ọ̀yọ́ yìí kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí jọ bákan o. Ohun tí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí ń dọ́gbọ́n sọ ni pé àwọn òkodoro òtítọ́ kan ṣì wà lábẹ́ aṣọ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí. Wọ́n láwọn òtítọ́ kan tí ìjọba àtàwọn ológun ń daṣọ bò lórí wà. Àwọn kan ń sọ pé idán baba idán lọ̀rọ̀ ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé nípìnlẹ̀ Ọ̀yọ́ yìí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn tó ń sọ̀rọ̀ yìí ni wọ́n ń sọ ọ́ tí wọ́n ń là á, wọ́n láwọn kò sọ pé wọn kò jí àwọn akẹ́kọ̀ọ́ àti tíṣà gbé láwọn iléèwé wọ̀nyẹn, bẹ́ẹ̀ làwọn kò sọ pé ìfẹ̀míṣòfò kò ṣẹlẹ̀, àmọ́ wọ́n ní ejò ọ̀rọ̀ náà lọ́wọ́ nínú. Wọn ló jọ pé ẹni tó pe olè kó wá jà náà ló pe olóko kó wá mú un. Àwọn eléyìí ń sọ pé ọ̀rọ̀ òṣèlú ló wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní ayò òṣèlú láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ààrẹ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni, àti pé orí bí ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé lọ́dún 2027 yóò ṣe lọ sí nípìnlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi tẹ́lẹ̀ ìṣàsùn tí wọ́n ń pèlò ọbẹ̀ sí yìí. Ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì tìrò bí Yorùbá ti ń sọ. Wọ́n ní tí wọ́n bá ń pariwo pé ọ̀ká ọ̀ká ọ̀ká, béèyàn kò bá bá ejò ọ̀ká níbẹ̀, ilẹ̀ ibẹ̀ ní láti rí kàkà ni. Ohun tí ìbá fi mú kí èèyàn wo àwọn tí wọ́n ń sọ bá míì lórí ìṣẹ̀lẹ̀ yìí bí ẹni tí kò gbádùn tààrà, tàbí téèyàn ìbá fi rò pé ìsọkúsọ àti ọ̀rọ̀kọrọ̀ ni wọ́n ń sọ, àmọ́ tí kò lè jẹ́ kéèyàn wò wọ́n bẹ́ẹ̀ ni pé tẹ́ ẹ bá rántí láti ìbẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí, bóyá ló tí ì pé ọ̀sẹ̀ kan tí àjálù náà wáyé tí gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe Awíkonko lójú ọlọ́rọ̀, òun ló kọ́kọ́ jáde lórí tẹlifíṣàn níbi tí Ṣeun Ọ̀kínbalóyè ti fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Ó ní ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà kì í ṣe lásán, ó sì yàtọ̀ sí èyí tó ń wáyé lápá òkè ọya.
Ó ní ìjínigbé àgbélẹ̀rọ ni, idán burúkú ni. Fáyọ̀ṣe ní òun ti ṣe gómìnà rí, ọ̀rọ̀ tí akúwárápá òun bá sì sọ òde ọ̀run ló ti wá, kò sí ayò òṣèlú kan tóun kò mọ̀ bí wọ́n ṣe ń ta á, bí wọ́n sì ṣe ń jẹ ẹ́. Ọ̀rọ̀ Fáyọ̀ṣe náà ya Ọ̀kínbalóyè lẹ́nu tó fi ṣèkìlọ̀ fún un pé orí tẹlifíṣàn tí gbogbo ayé ń wò ló wà yìí, ọ̀rọ̀ tó ń kan gbogbo èèyàn lára tó sì gbẹgẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà. Ká sòdodo, ọ̀pọ̀ èèyàn ló bú Fáyọ̀ṣe lórí ohun tó sọ àti bó ṣe sọ ọ́. Àmọ́ nígbà tó yá, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Mákindé fúnra ẹ̀ sọ̀rọ̀. Ó ní kọ́lọ́run ṣáà jẹ́ káwọn rí àwọn ọmọléèwé yìí gbà jáde ní gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ó yé òun. Ṣebí ọjọ́ tọ́sídẹ̀ẹ́ lòun kéde pé òun fẹ́ẹ́ dupò ààrẹ, òwúrọ̀ fúráìdè rẹ̀ sì lohun tí kò ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ tóun ṣàkóso rẹ̀ rí ṣẹlẹ̀. Àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí, ta ni kò ṣàìmọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pa ọmọ jẹ? Bẹ́ẹ̀ náà sì ni olóyè Sunday Adéyẹmọ, ajìjàǹgbara ilẹ̀ Yorùbá tí gbogbo ayé ń pè ní Sunday Igbòho, sọ pé ayò òṣèlú ni ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní ohun tí wọ́n ṣe fún Jonathan nígbà tó wà nípò ààrẹ tí wọ́n sì fẹ́ẹ́ lé e lọ kó má bàa lọ sáà kejì, ó lóun ló ń ṣẹlẹ̀ wọ̀nyí. Ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ ṣùnùkùn ni. Àgbọ̀n ń sẹ́, ìkàmọ̀dù ń sẹ́, ojú olóko sì rèé tó wú kúdukùdu yìí. Mákindé ń sọ pé òṣèlú ni, Fáyọ̀ṣe náà ní òṣèlú ni, Ìgbòho Òòṣà ní ayò òṣèlú ni, àwọn aráàlú ní idán bàbá idán ni, ìjọba àpapọ̀ ní òṣèlú kọ́, ìjínigbé tòótọ́ ni, àwọn sọ́jà ní bó ṣe jẹ́ làwọn ṣe sọ ọ́ yẹn. Níbo wàá ní ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí wà gan-an? Lọ́jọ́ Monde, ọjọ́ 14 oṣù yìí, lẹ́yìn tó ti tẹ́wọ́ gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n ti pààrọ̀ aṣọ fún yẹ́yẹ́yẹ́ náà, Mákindé bá gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn. Kókó pàtàkì kan nínú ọ̀rọ̀ rẹ̀ sì ni pé lóòótọ́ lòun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn sọ́jà tí wọ́n ṣiṣẹ́ ribiribi yìí, òun sì bá mọ̀lẹ́bí àwọn tó pàdánù ẹ̀mí wọn látòrí àwọn tí wọ́n jí gbé àtàwọn tó jagun ìtúsílẹ̀ wọn kẹ́dùn. Àmọ́ ó ju bọ́ǹbù ọ̀rọ̀, ó ní ìṣẹ̀lẹ̀ tí Ọ̀yọ́ yìí, àfi kí àwọn ṣèwádìí ẹ̀ dáadáa, kódà àfi kí àwọn ṣèwádìí ẹ̀ dé góńgó. Ó ní ìṣẹ̀lẹ̀ eléyìí ó kẹnu, ó sì láwo. Ó ní irú ìwádìí eléyìí kì í ṣe èyí táwọn DSS tàbí iléeṣẹ́ ọlọ́pàá wa yóò ṣe. Ó lóun ké sí àjọ ìṣọ̀kan àgbáyé United Nations tí olú iléeṣẹ́ wọn wà l'Amẹ́ríkà. Ó ní kí wọ́n rán àwọn ọ̀mọ̀ràn tí mọyún gbìn nínú ìkarahun àtàwọn ọ̀jáfáfá atọpinpin wọn wá, kí wọ́n wá tanná wo ìdí kẹ̀búyẹ̀rì ìjínigbé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, torí bí wọ́n ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ náà tó bẹ́ẹ̀ ló ń jọ àdìtú tó. Ẹ̀bẹ̀ tí Mákindé bẹ àjọ àgbáyé ilẹ̀ Amẹ́ríkà yìí, ẹ̀bẹ̀ náà kò bọ́ sínú etí tó dáa lọ́dọ̀ ìjọba àpapọ̀. Bẹ́ẹ̀ lọ̀gọ̀ọ̀rọ̀ àwọn aráàlú ti bẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní irú ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ lẹ́nu yìí? À ń jèkúrú ọ̀rọ̀ kó tán, níṣẹ́ ló tún gbọ́nwọ́ rẹ̀ sáwo. Wọ́n ní ẹni tó bá ti jẹ́ gómìnà, ó lójú ọ̀rọ̀ tó bá ète rẹ̀ mu, nítorí ohun tó yẹni ló yẹni, okùn ọrùn kò yẹ adìyẹ, bó bá sì tiẹ̀ yẹ adìyẹ, kò yẹ ẹni tó ń fà á. Àwọn kan tiẹ̀ ń sọ pé Mákindé kò mọ èyí tó kàn mọ́ ló ṣe ń wí kátikàti ọ̀rọ̀. Àmọ́ ṣá o, àwọn míín kò rò bẹ́ẹ̀. Lójú ẹsẹ̀ sì làwọn tí èrò wọn yàtọ̀ yìí ti ń fún àwọn tó bú Mákindé lésì pé ọ̀dọ̀yọ̀ ni wọ́n. Wọ́n ní ní ilẹ̀ Yorùbá, olè kò lè já àgbà kó má ṣe é lójú fìrí, àti pé àgbàlagbà kò lè rí eku kó wáá di ẹ̀lírí mọ́ ọ lọ́wọ́ kẹ́. Wọ́n lóhun tí irú Mákindé tó jẹ́ nọ́mbà wánù aráàlú ìpínlẹ̀ Ọ̀yọ́ bá fi jáde sọ pé ìṣẹ̀lẹ̀ yìí ṣókùnkùn, họ́wù, ó ṣókùnkùn náà ni. Àwọn nǹkan kan ń bẹ tó yẹ kí ìmọ́lẹ̀ dé bá ní. Dípò bíbú Mákindé, níṣẹ́ ló yẹ kí gbogbo Nàìjíríà jọ bẹjú wo ọ̀rọ̀ náà dáadáa. Ó ṣeé ṣe kí àṣírí tó wà nísàlẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣèrànwọ́ láti mọ ìyàtọ̀ ìjínigbé tòótọ́ àti ìjínípamọ́ tí wọ́n sọ di ìjínigbé. Ibi tọ́rọ̀ yìí yóò jálẹ̀ sí, ohun tí yóò sì ṣẹlẹ̀ lẹ́nìkan kò tí ì lè sọ báyìí o. Àmọ́ lórí awuyewuye tó ń lọ nígboro yìí, ohun tó dájú ni pé ẹnìkan kò gba ẹnìkan gbọ́ mọ́, aráàlú kò gba ìjọba gbọ́.
Gómìnà kò fọkàn tán ìjọba àpapọ̀, ìjọba àpapọ̀ kò gba ti gómìnà, aráàlú kò gba tàwọn méjèèjì, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó fẹ́ kí wọ́n pajá lọ́bọ fóun. Gbogbo ayé ti mọ̀ pé àfín kì í ṣòyìnbó. Háà, ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ ṣùnùkùn gbáà ni. Háà, ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ ṣùnùkùn gbáà ni o. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.